Aha, Oòduà mélòó ló wà gan? Ẹ̀yin onítàn àti ẹ̀yin academic historians, because you are many, àti ẹ̀yin traditional historians. And when I say traditional historians, kì í ṣe ẹ̀yin pé mo nífẹ̀ẹ́ sí class ọ̀tọ̀ lẹ́yìn yẹn wà, mo kàn nífẹ̀ẹ́ sí kí n máa pìtàn. Kì í ṣe pé bóyá ìran yín jẹ́ chronicler fún ìlú yín. Irú ẹ̀yin yẹn, bóyá a pè yín ní history enthusiast, mímọ bóyá lè mímọ nǹkan tá a máa pè yín, but ẹ̀yin kan wà tẹ ní tẹ ń ṣiṣẹ́ lórí ìtàn, tẹ ti ṣiṣẹ́ lórí ìtàn, tẹ wádìí ìtàn dáadáa, but kì í ṣe pé bóyá ẹ lọ school lọ ka history, kì í dẹ̀ ṣe pé bóyá ìran yín jẹ́ chronicler fún ìlú yín traditionally, tó jẹ́ pé your great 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 father, grandfather, wọn ìtàn ìlú yín wà lọ́wọ́ rẹ̀, wọ́n ní ìpamọ́, ẹni tó tẹ̀lé títí tí tó fi wá kàn wọ́, tó wá ní ìwọ ló máa jẹ́ oyè òpìtàn ìlú. And òpìtàn ìlú kì í ṣe bí honorary pé kábíyèsí kàn pé ẹ pé ẹni yìí ní interest tó yá wa máa pìtàn fún wa. Àjẹbí tó ń pìtàn nílùú, ẹ̀yin traditional historians. Ẹ̀yin tẹ́ ẹ kàn nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìtàn, iṣẹ́ ìwádìí, but ẹ lọ school, ẹ dẹ̀ sí níran ibi tí wọ́n ń fi ìtàn ìlú pamọ́ sí, ẹ kàn nífẹ̀ẹ́ sí, ẹ̀ ń ṣe, ẹ̀yin àti gbogbo yín là ń bẹ̀ pé àwọn ìtàn kan wà tó jẹ́ pé bí wọ́n bá pa láké, bá ṣe gbọ́ lóko, ó máa yàtọ̀. Ẹ bá wa kó jọ. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ nínú fídíò yìí, mo ti sọ many times, but mo wá dìídì ṣe fídíò kan fún. Mo ti make reference in some previous videos, but recently, bóyá bí less than a year or a few months ago, mo wá dìídì sọ pé how many Odùduwà do we have? Odùduwà mélòó gan la ní? Àwọn kan ní Ọbàtálá ni wọ́n fún ní Agẹmọ àti àkùkọdìyẹ àti yẹ̀pẹ̀ pé kó lọ dá ayé sílẹ̀, kó lọ tẹ ayé dó, pé níbi tí ó ti ń bu yẹ̀pẹ̀ yẹn sílẹ̀, tí adìẹ yẹn tó ti ń tan yẹ̀pẹ̀ yẹn káàkiri, pé Ọbàtálá rí ẹmu. Ìbéèrè wà ń bẹ̀ yẹn. Wọ́n ló rí ẹmu ọ̀pẹ, ló bá jókòó ti ẹmu, ó mẹ́mu yó. Àwọn aláròjinlẹ̀ kan ti béèrè pé nígbà tí ilẹ̀ ò tíì sí, bó lọ pẹ́ tó ti rẹ́mu mú wà. Ìyẹn a lè ìdáhùn náà tún wà fún, ìdáhùn wà fún, because iṣẹ́ títan ilẹ̀ yẹn kì í ṣe bíi nǹkan tá a ṣẹlẹ̀ bíi dán láàrin ìṣẹ́jú kan àbí méjì. Pé ilẹ̀ ń tàn káàkiri yẹn, ó lè gbà wọ́n ní ẹgbẹ̀rún ọdún, kó jẹ́ pé ibi ilẹ̀ tí wọ́n ti dá, tí wọ́n ti ṣẹ̀, tí adìyẹ ti tàn, láàrin ìgbà tí wọ́n tún ń fẹ́ ilẹ̀ yẹn lọ, ọ̀pẹ náà ti lè wù ń bẹ̀. Ìdáhùn kan nìyẹn. Kì í ṣe páwa wà ń bẹ̀, a kàn ń wò pé tí question bá wá báyìí, ìdáhùn náà tún lè wà báyìí. Nítorí náà, wọ́n níbi tó ti ń ṣiṣẹ́ yẹn lọ pé ó mẹ́mu, ó sùn, pé Odùduwà wá parí iṣẹ́ yẹn. Odùduwà wá parí iṣẹ́ yẹn. Àwọn kan tún sọ wípé Odùduwà yìí, pé Ifẹ̀ ti wà, Ifẹ̀ ti jókòó, Ifẹ̀ ti dúró, Ifẹ̀ ti ní ètò ìṣèjọba, Ifẹ̀ ti ń jọba. Ìjà wá wà láàrin ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ̀gbọ́n ní àléébù ara, òun sì ló yẹ kó kẹsẹ̀ bọ bàtà bàbá wọn, ṣùgbọ́n torí àléébù ara rẹ̀, wọ́n wá ní Ifẹ̀ ò fẹ́ ẹni tí kò bá dá pé, wọ́n wá fẹ́ fàbúrò jọba. Wọ́n wá, ẹ̀gbọ́n àtàbúrò wá ń jà sí ipò ọba, ni wọ́n wá fi ránṣẹ́ sí Odùduwà pé kó wálé wá jọba. Ṣé Odùduwà tí òun àti Ọbàtálá tí wọ́n jọ dá ilẹ̀, tí Ọbàtálá ṣe débì kan tó Odùduwà parí ẹ̀, ṣódùduwà yẹn náà tún ní Lérè Ọlá Òdìdí Tẹ́ ẹ mọ̀ ìyá rẹ̀, tẹ́ ẹ mọ̀ bàbá rẹ̀, ṣé Odùduwà kan yẹn náà ni? Lẹ́yìn tí mo ṣe fídíò tàkọ́kọ́ yẹn, mo wá ti rí òǹpìtàn kan ṣoṣo tó sọ wípé kì í ṣe pé Odùduwà méjì ló wà, pé kì í ṣe Odùduwà kan náà ní Lérè Ọlá Òdìdí àti Odùduwà tí òun àti àwọn Ọbàtálá tí wọ́n jọ fẹ́ ilẹ̀. Ẹnìkan làwọn kan tún sọ pé ìgbà tí àwọn Ọbàtálá tí wọ́n lò gbà pé ó ti pẹ́, ó ti pẹ́, ó ti lọ sí hundreds of years kí àwọn Odùduwà àti àwọn irúnmọlẹ̀ míì kí wọ́n tó wá rọ̀, kí wọ́n tó dé. Odùduwà tí wọ́n sọ pé ó dé after hundreds of years lẹ́yìn àwọn Ọbàtálá yẹn, ṣé Odùduwà èwo ni? Ṣé Odùduwà tó wá parí iṣẹ́ tí Ọbàtálá bẹ̀rẹ̀ ni, àbí Lérè Ọlá Òdìdí tí wọ́n ránṣẹ́ sí pé kó wá jọba nígbà tí ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n ń jà sí ẹni tí ó di àpèrè Ifẹ̀ tí ó di mú? Kì í sì ṣe ìtàn Odùduwà yìí nìkan ló ní onírúurú àgbékalẹ̀. Gbogbo ìtàn nílẹ̀ káàárọ̀ ojíire, àwa máa ń jíire níbi tẹ́mi ti wá, wọ́n máa ń kí wa pa jíire, wọn kì í kí wa ní o káàárọ̀ ojíire. Nílẹ̀ káàárọ̀ ojíire, kì í ṣe ìtàn Odùduwà yẹn nìkan ló ní àgbékalẹ̀ onírúurú tó yàtọ̀ síra wọn. Nítorí náà la fi ń bẹ̀yìn oníṣẹ́ ìtàn, ẹ̀yin òǹpìtàn, ẹ̀yin ọ̀mọ̀wé onítàn, ẹ̀yin onítàn àjẹbí àtẹ̀yin ìtànwùmí, ẹ̀yin ìtànwùmí tẹ́ sì ti ṣiṣẹ́ lórí ẹ̀, tẹ́ ti tójú bọ ìtàn káàkiri, tẹ́ ti wú ìtàn kiri. Torí ẹ̀ la ṣe ń bẹ̀ yín pé ìjọ́ wo lẹ́jọ́ ṣiṣẹ́ pọ̀ tẹ́wàá bá wa, tẹ́ bá wa tọ́, tẹ́ bá wa tó, torí kò sí ẹni tí wọ́n fún lọ́kọ́ tí ò ní falẹ̀ sábẹ́ ara rẹ̀. Òun ló jẹ́ kí àwọn ìtàn wọ̀nyẹn máa yàtọ̀ síra wọn. Tẹ́lẹ̀ ìbá fẹ́ pìtàn tó ń gan ò sí ń bẹ̀, á pìtàn láti pọ́n àwọn baba ńlá tiẹ̀ lé. Tíyẹn bá fẹ́ pìtàn tí ò ṣojú òun gan, á pìtàn láti pọ́n àwọn ọmọ bàbá tiẹ̀ àti bàbá ńlá tiẹ̀, láti pọ́n wọn lé. Ibi ká máa fi àpọ́nlé sí yẹn ni oníkálukú á ti ṣe àpọ́njù. Àpọ́njù yẹn á jẹ́ kí ìtàn máa tàsé, á wá tàsé ara wọn. Ẹ̀yin oníṣẹ́ ìtàn tẹ nípapá, ẹ̀yin tẹ oníṣẹ́ ìtàn tẹ ní ìfẹ́ sí ìtàn ilẹ̀ káàárọ̀ ojíire, ẹ̀yin lẹ lè bá wa ṣàfọ̀mọ́ àwọn ìtàn yẹn, ká mọ èyí tó jọra wọn àtèyí tó dàbí wípé ẹ̀ ẹ̀ o ní ọ̀nà 20 bí wọ́n ṣe gbé kalẹ̀ rè dọ́dọ̀ tí ẹnìkan níyàtọ̀ ti dé bá. Kí ló fa ìyàtọ̀ tó dé bá yẹn? Tí ò bá wá lè sọ ìdí tí tòun nìkan fi ń yàtọ̀, bá àti ẹ̀ nípe ló kùrọ̀, èyí tí a ti gbọ́ lọ́nà bí 20 yẹn, ó yẹ ká fi sí ipò pé eléyìí ṣe é fi kọ́ọ̀yàn nílé ìwé. Èyí tí ó jẹ́ pé nìkan ló dá sọ yẹn, ó yẹ kí ìwádìí sì lọ lórí ẹ̀ dáadáa ká tó fi sínú ìtàn. Iṣẹ́ wà léjìká yín, inú wa sì dùn tẹ́ bá lè bá wa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn yẹn gún. Nígbà kan ní Facebook page mi, Adébọ́lá Àbẹ̀ní Ọmọ́táyọ̀, mo ní mo fẹ́ ṣe series on questions for the historians. Mo dẹ̀ ṣe bóyá ẹyọkan àbí méjì, ṣùgbọ́n mo rí wípé iṣẹ́ òòjọ́ tèmi kò lè fàyè gbà, kò fi àyè gbà mí láti ṣe tẹ̀léra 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 tẹ̀léra. Ṣùgbọ́n nígbà tí àyè bá wà, màá tún mú kan nínú àwọn ìbéèrè yẹn, á tún wá tẹ́ pẹpẹ ẹ̀ kí àwọn oníṣẹ́ ìtàn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ìtàn, àwọn ọ̀mọ̀wé onítàn, àwọn ẹbí onítàn, àwọn ìran onítàn tí wọ́n àjẹbí, àwọn onítàn tó jẹ́ pé àjẹbí ni tiwọn, àti àwọn ìtàn wùmí tí wọ́n ti ṣiṣẹ́ lórí ìtàn, kẹ́ ẹ lè bá wa dá sí i, kẹ́ ẹ lè jẹ́ kó yé wa.
Jẹ́ bó ṣe jẹ́ o, á tún máa pàdé o. Ẹ ṣeun o, ẹ máa yá ṣẹ́ o, ẹ bá wa kílé o. Ó dìgbà kan náà o.